Bí baálé ilé bá ti di mẹ́ta, ó di dandan kí itan adìẹ dàrú kálẹ̀. Ìmáàmù ti di méjì nílùú Ògbómọ̀ṣọ́. Bó ti ṣòro láti lọ́ba méjì lórí apẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣòro láti ní ìmáàmù àgbà méjì, gẹ́gẹ́ bí Olúgbọ́n ti wí, ẹni tó jẹ́ olùbádámọ̀ràn ọba láàfin. Kàkà kó dẹ̀ níṣe ní í le koko bíi ojú ẹja o. Ọ̀rọ̀ aáwọ̀ tó wà láàrin Soun ti Ògbómọ̀ṣọ́, Ọba Àfọlábí Ọláòyè àti ìmáàmù àgbà ti Ògbómọ̀ṣọ́, Sheikh Olùṣínà Ayílára tí wàá sọra rẹ̀ di bàbàrà tí ó mú kí gbogbo akitiyan àti paná aáwọ̀ náà ó ṣòro. Bí àwọn olùpẹ̀tùsááwọ̀ ti ń sa ipá láti bomi paná ìjà ọ̀hún ló tún ń peléke sí i. Ní kété tí ọba yan ìmáàmù tuntun láàfin, ìyún Sheikh Habib Ayilara. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn àgbáríjọpọ̀ Mùsùlùmí sọ wípé ọgbọ́n àti yọ ìmáàmù àkọ́kọ́ ló mú kí ọba yan ẹlòmíràn, ṣùgbọ́n ọba fohùn lédè wípé ìgbésẹ̀ tí òun gbé kò ní í ṣe pẹ̀lú títakò àṣẹ ilé-ẹjọ́ torí òun kò yọ ìmáàmù àgbà Sheikh Olùṣínà Ayílára lóyè o. Lásìkò ìfìjòyè ìmáàmù tuntun yìí lójú ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn, pàápàá jù lọ Mùsùlùmí nílùú náà pẹ̀lú Pàràkòyí ti Ògbómọ̀ṣọ́, Alhaji Sirajudeen Hakeem àti àwọn adarí Mùsùlùmí mìíràn, lára wọn ní Alhaji Alim ni ọba ti fohùn lédè wípé ìmáàmù tuntun ọ̀hún ni yóò jẹ́ ìmáàmù ọba láàfin. Pàràkòyí fohùn lédè, ó ní a kò tako òfin ilé-ẹjọ́ o, ilé-ẹjọ́ ni yóò sọ pàtó bí Ìmáàmù Teliat yóò tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìmáàmù àgbà tàbí bẹ́ẹ̀ kọ́. Ní àfikún ọ̀rọ̀ ni Ọba Ghandi ti ṣàlàyé pé Ṣọ̀ún Ògúnlọlá tó tẹ orí apẹ̀rẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe pọ́nńbélé tó ń sin òrìṣà Ògún lójú méjèèjì. Ó ní níṣe ni àwọn ẹlẹ́sìn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì kàn ń lógun ni o, torí ìṣẹ̀ṣe ló tẹ ìtẹ́ ọ̀hún dó. Àmọ́ a nílò láti pè fún ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan nínú ẹ̀sìn yòówù tí kóówá bá yàn láàyò. Ó ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ pé èrò wá èrò lọ nílé ayé o, ẹni tó bá kàn ní ọkọ̀ ayé ń gbé. Ọba fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bí ó tilẹ̀ jẹ́ pé ìmáàmù àgbà Teliat kó òun síta bíi ọmọ ọjọ́ 8 nílé-ẹjọ́, síbẹ̀ òun kò rọ̀ ọ́ lóyè, àmọ́ mo ti wí fún un wípé a kì í ti kóòtù dé sọ̀rẹ́ gẹ́gẹ́ bí ọba ti wí. Ẹ wàá wojú abiyamọ tó di pọmọpọmọ nípìnlẹ̀ Adamawa, níṣẹ́ ló jábàálẹ̀ ọmọ bíbí inú rẹ̀. Mohammed Awal, ẹni ọdún 35 láti ìpínlẹ̀ Adamawa ní ọwọ́ tẹ̀ níbi tó ti ń lu mílíkì ọmọ bíbí inú rẹ̀ ẹni ọdún 14. Nínú ìròyìn tó jẹ jáde ní òwúrọ̀ kùtù hàì Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ló ti di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún yìí. Ọlọ́pàá ti ẹ̀ka Adamawa fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé ọwọ́ ti tẹ bàbá tó jábàálẹ̀ ọmọ rẹ̀, ó ti wà ní akóló ọlọ́pàá báyìí. Àfúrásì ọ̀daràn náà jẹ́wọ́ wípé kí wọ́n ṣe òun jẹ́jẹ́ torí iṣẹ́ èṣù ni o. Alūkkóró fún ọlọ́pàá ti fohùn lédè wípé ní kòpẹ́kòjìnnà àfúrásì ọ̀daràn ọ̀hún yóò fojú ba ilé-ẹjọ́. Ohun tó wàá jọni náà la fi ń wéhun o, èèpo ẹ̀pà mà ló jọ pósí ẹ̀lírí. Ìṣẹ̀lẹ̀ jíjàbálẹ̀ ọmọ ọdún 9 mìíràn tún ṣẹlẹ̀ nílùú Èkó látọwọ́ Sunday Lucas, ẹni ọdún 44. Òun náà ti wà ní ọgbà àtúnṣe lọ́wọ́ títí ẹjọ́ náà yóò fi kásẹ̀ nílẹ̀ fún ìdájọ́ tó péye. Ìjà ààlà ilẹ̀ láàrin Ogun àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti mú rúkèrúdò dání o. Ilé aṣòfin ti ìpínlẹ̀ Ògùn àti ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti jẹ́jẹ̀ẹ́ láti wójútùú sí gbọ́nmi-sí-omi-ò-tó lórí ààlà ilẹ̀ láàrin ìpínlẹ̀ méjèèjì. Ẹni tó jẹ́ abẹnugan aṣòfin fún ìpínlẹ̀ Ògùn, Dáìsí Elémídé ṣàpèjúwe ìjà ọ̀hún gẹ́gẹ́ bíi ìjà ìdílé Tí àwọn yóò yanjú nítùbíǹnuùbí torí ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ohun à ń yọ àdá bẹ́. Ìgbìmọ̀ ilé aṣojú-ṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí igbákejì abẹnugan Mohammed Fàdèyí darí, ṣe àbẹ̀wò sí abẹnugan ilé aṣòfin ti ìpínlẹ̀ Ògùn ní Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún yìí ní ìlú Abẹ́òkúta. Ìpàdé ọ̀hún kò ṣẹ̀yìn igbákejì abẹnugan ilé aṣòfin ti Ògùn àti ti Ọ̀yọ́, Lateefat Ajayi àti Fàdèyí Mohammed. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti fohùn lédè wípé ìṣọ̀kan, àlàáfíà àti ìrẹ́pọ̀ tó wà ní ìhà gúúsù orílẹ̀-èdè yìí láéláé kò gbọ́dọ̀ yingin o. Ó wáá pè fún ìgbésẹ̀ kànmọ́nkóbó látọ̀dọ̀ àwọn àjọ tó ń rí sí ààlà ilẹ̀ lórílẹ̀-èdè yìí, National Boundary Commission, láti fi pẹ̀lẹ́kùtù ṣe àyẹ̀wò sí orí ilẹ̀ tí ó dá rúgúdù sílẹ̀ kí àlàáfíà, ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan bàa lè jọba. Ọba olókìkí kan wájà nípínlẹ̀ Ọ̀ṣun. Ọwá Ọbọ̀kún, Ọba Gabriel Adékúnlé Aromọláràn kejì wájà ní ẹni ọdún 96 ní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2024 tí a wà yìí lẹ́yìn àìsàn ráńpẹ́. Ẹni tó jẹ́ aṣíwájú ilẹ̀ Ìjẹ̀ṣà, Olóyè Yinka Fásùyì fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ìlú Òṣogbo tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Kò pẹ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti fi ìwé ìbánikẹ́dùn ránṣẹ́ sí gbogbo ààfin, ẹbí, ará ìlú àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìpapòdà ọba náà. Ó ṣàfihàn ọba ọ̀hún gẹ́gẹ́ bí olùfọkànsìn àti ẹni tó ń ṣojú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ọbásanjọ́ sọ nípa ọba ọ̀hún gẹ́gẹ́ bí ọlọ́pọlọ pípé ènìyàn tí ìmọ̀ràn òun làákàyè rẹ̀ kò lẹ́gbẹ́. Pẹ̀lúpẹ̀lú ó sọ ipa ribiribi tí ọba náà kó ní dúníyàn àti àwọn àmì-ẹ̀yẹ tí a fi dá a lọ́lá látàrí àbùdá tí Elédùà fún un gẹ́gẹ́ bí akọ̀wé-kọwúrà. Ó wáá rọ àwọn olóyè ilẹ̀ Ìjẹ̀ṣà pẹ̀lúpẹ̀lú àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun àti ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ láti máa fi ìgbé ayé rere ọba náà ṣe àwòkọ́ṣe. Lórí ọ̀rọ̀ ìpapòdà Ọba Gabriel Adékúnlé Aromọláràn kejì, Ọwá Ọbọ̀kún Àdìmúlà ti ìlú Ìjẹ̀ṣà ni wọ́n ti kéde ìṣíde láti ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí títí di ọjọ́ 19 oṣù yìí bákan náà fún ọjọ́ 7 gbáko, bẹ̀rẹ̀ láti déédé agogo 10 alẹ́ títí di aago 6 ìdájí. Wọ́n ní kónílé gbọ́ kó wí fún toko wípé kí àdán náà gbọ́ kó rò fóòbẹ́ o, kó má ṣe sí ẹnikẹ́ni tí yóò máa rìn fàlàfòlò ní gbàgede lásìkò èyí tí wọ́n kéde yìí. Kí Elédùà bá wa tẹ́ bàbá sí afẹ́fẹ́ rere kí ó sì tu ẹbí, ọ̀rẹ́, ìlú Ìjẹ̀ṣà lápapọ̀ àti ìpínlẹ̀ Ọ̀ṣun nínú.